Ọwọ́ iná.
Na accident. Or na just
I dey surprised o.
Abi you don get accident wey una no know?
Abi?
Make I see your hand. If this.
Sòfin gbá bàbá ẹ̀ ní jẹ́wọ́, sòfin gbá bàbá ẹ̀ ní.
Where the thing come reach like this?
Tó jọ mí lójú jù ni pé ó dẹ́sẹ̀. Àgbálétí dẹ́sẹ̀ líyẹ̀.
I think he has dislocation or something. Shey na that slap na him cause all this one make dey
Ẹ̀sìn wọn ni, ẹ̀sìn wọn ni.
Àbá náà wò wá lọ́wọ́.
Ah, Ànàwó, wetin dem dey call Ànàwó? Wetin be Ànàwó now?
No, no, Ànàwó, Ànàwó.
Ọmọdé ti ń lọlé olóògùn.
Ah! Àwa o. Abeg, wetin go come happen now?
Baba is cause it.
But who be this one?
Ta ni bàbá yìí?
Who be this one now? Who call am come?
Ẹ jẹ́ á ní sùúrù. Ẹ jẹ́ á ní sùúrù. Gbogbo àá Kórí ọmọ tuntun wọ́.
Àgbàlagbà kì í wà lọ́jà.
Kórí ọmọ tuntun eléyìí ti wọ́.
Ẹ jẹ́ á ní sùúrù.
You dey last week make slap am, you dey talk say àgbàlagbà, wetin you dey talk?
Ẹ jẹ́ á ní sùúrù. Ẹ jẹ́ á ní sùúrù.
Ẹ káàárọ̀ sà.
Daddy,
Ẹ káàárọ̀ daddy.
Na me bring this my friend last week, say for child dedication. Eh? As I know say this una church, una dey collect anything wey una do for here. I come say make I bring, ah, last week you no do anything.
Last week.
Na why I come bring my friend again, say make you come help us.
Okay.
Do am today, abi?
Na true.
Abi my son?
They wan do child dedication.
Daddy, you get accident?
Ẹ ṣáà jẹ́ á ní sùúrù. Ẹ̀mí bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe ń darí nìyẹn. Ẹ jẹ́ á ní sùúrù.
God have mercy.
Ẹ ṣáà jẹ́ á ní sùúrù.
But you, what for you? Why you slap am? Say na wetin we talk be that.
Ọ̀rọ̀ ọjà kọ́ rèé, kí gbogbo ẹ lè níyànjú náà ni. Ẹ ṣáà jẹ́ á ní sùúrù.
Ah!
Àlùfáà, àlùfáà, sórí ìjọ tó wà yìí, ojoojúmọ́ máa ń gbárò wọn bẹ̀, wọ́n máa ń jà lójoojúmọ́ ni. Ariwo já ọmọdé, mo ti lọ, màá pa bí ejò àrẹ̀jẹ̀ òkú yìí bá.
Bàbá.
Ẹ fọwọ́ yín kàn mí. Ẹ fọwọ́ kàn mí. Torí wọ́n torí kúkú tà mí.
Ẹ̀mí Olúwa gbé ní ara àwọn ọmọ yìí. Ní sùúrù, ní sùúrù, wà náà wà náà wà náà.
Lọ́dọ̀ bàbá ẹ lè.
Go back, you go back, go back. Just come for front. Go.
Jesus, Jesus, Jesus. Okay, kọ́kọ́ máa lọ ná. Ẹ kọ́kọ́ máa lọ ná. Ẹ kọ́kọ́ máa lọ ná. Ẹ kọ́kọ́ máa lọ ná. Bàbá, mo tẹ̀ ní kẹ́ ẹ̀ nà wọ́n tán nìkan wá yanjú ẹ̀ ń tù nínú. So ọ̀rọ̀ àgbàlagbà mi.
Sir, I want to ask that. What is happening?